Bàbá tí mi bá ní tọ̀ yìí, mo jẹ ya kínní yẹn fún bíi 7 years, 7 years ní nǹkan tí mi mọ ọwọ́ tí mi mẹ tí mi ò dẹ̀ mẹsẹ̀ lé lórí. Ẹni tá à ń sọ yìí kó ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́, wọ́n gbowó lọ́wọ́ mi, owó tí mo lọ ya, kí la máa ṣe? Mi wàá mọ̀. Wọ́n á rí i pé mo ní problem kan gbà yẹn. Problem tí mo ní ni pé sákù bí tá a ti ń ṣiṣẹ́ ń gbà yẹn, sákù yẹn a máa ń ṣiṣẹ́ tẹ̀léra wọn back to back. Mo ṣáà rí pé wọn pè mí fún iṣẹ́ mọ́. Ah, kí ló ṣẹlẹ̀? Mi ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bóyá di time kan, mo ṣáà rí i pé lady kan mọ́ yẹn fi set me up ni. Wọ́n wá set me up, àjọ wọn àánú fanagan, ẹ mọ̀ bí kán lè wọ́n àánú fanagan báyìí la jókòó sí. Kí ẹ dẹ̀ wá bá mi, ó dẹ̀ ń bá mi ṣe lákànjọ́ ń sọ̀rọ̀ láàrin mi àti yín àtọ́ lọ́hùn. Mo fi dàgé búra, kò sí nǹkan kan láàrin wa. The next thing tí máa rí lọ́jọ́ kejì, mo kàn rí i pé ẹni tá à ń sọ yìí kàn pè mí ni, ọ̀gá wa tá à ń sọ yìí kàn pè mí ni, "Ìwọ lọ rojọ́ fún ẹni báyìí pé mi gbowó lọ́wọ́ ẹ, mi ì tí ì ṣe fíìmù, torí ẹ̀ ló fi tún wá lọ ń bá lágbájá yìí sùn nínú mọ́tò." Mo lè mi tàbá ń gbọ́ Òṣùpá filẹ̀ bàbá ọgbọ́n. Ìrèlè tí bọ̀lẹ̀ mọ́kọ́ fún mi wá bẹ́ẹ̀ bá fọ́kọ́ fún mi wá, èmi náà ní mùsùlùmí lọ́nà oko. Ìyá mi, òòṣà mi, ìyá mi, irinṣẹ́ mi, ìyá mi, ó ó ó òòṣà mi, ọmọ ọmọ rọwọ́ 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 ọjọ́ tọ́lágbàdà ò bá rọ́ tọ́lọ́kọ́tà ládàá ó. Sẹ́ni tó dẹ̀ tún jù ní industry, tó bá ní talent, àgbákò ni o. Tó bá ní talent, àgbákò ni o. Ẹni tó bá ti ní talent, wọn kì í like ẹ o. Wọn ò ní fẹ́ kó gbérí o. Wọ́n máa ń fẹ́ pé, ok, ìwọ ní talent, má worry. Tó má pè ẹ́ níbì kan, ẹ má jò débẹ̀, because wọ́n ti mọ̀ pé tí lágbájá yẹn bá ti débẹ̀, wọ́n máa rí, wọ́n dẹ̀ máa rí picture from there. People will love to be with that person. Wàhálà máa dé. So. Orúkọ mi ni Ọlámídé Adéníyì, tí àwọn èèyàn máa ń pè ní MJ. Ah, ọmọ Ọ̀fà ni mí o. Ìlú Ọ̀fà ní Kwara State ni wọ́n ti bí mi. Mo dàgbà síbẹ̀, mo continue ìgbésí ayé mi lẹ́kọ̀ọ́ ń bí. Bó ṣe lọ nìyẹn. Bọ̀ tá a bá máa sọ, ọmọ Kwara State ni mí ní ìlú Ọ̀fà.
Ẹ ṣeun gan. Ǹjẹ́ lè ṣàlàyé fún wa bí ẹ ṣe wá bẹ̀rẹ̀ eré orí ìtàgé yìí gbogbogbò àti ní ọdún tí ẹ bẹ̀rẹ̀?
Ẹ tí bá máa sọ tán bẹ́ẹ̀, àkọ́kọ́ ni pé ìgbà yẹn, bí mo ṣe ní mo like orin tó, kò sí ìtàgé gangan lọ́kàn mi, but mo fẹ́ràn kí n máa chant, kí n máa kí oríkì gan, but kò sí acting nínú mi tí ẹ mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. But ìgbà yẹn ni pé mo jẹ́ ọ̀kan tó yẹ pé máa ń like kí n máa wọ aṣọ gan, máa ń ṣakọ gan nígbà yẹn. So wá ní eléré orí ìtàgé kan tó ń pè ní Àṣegbé. Ìgbà yẹn mo wà ní Alápẹ̀rẹ̀ Kétu. So bọ̀bọ́ yẹn, bó kàn ṣe rí mi lọ́jọ́ yẹn, wá ní, "Ah, ẹ̀gbọ́n, òun like stature yìí." Àjọ máa ń sọ̀rọ̀ gan, àjọ máa ń ṣeré. Wá ní òun like stature yìí, àwọn fẹ́ yaṣẹ́ kan ní next week, ṣe é lè wá bẹ̀? Mo ní, "Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?" Ó ní à àwọn oní fíìmù pé táwọn ọmọ ní, à, èmi ò ṣe fíìmù, kí ló kàn pé mi kàn like máa chant ni. Ó wá ní, à, pé ẹ̀gbọ́n, tẹ bá lè ṣe pẹ̀lú stature yìí. Wọ́n yẹ pè mí nìyẹn. Tó dọjọ́, ó kàn wá bá mi ní shop ni, because I'm into fashion designer, máa ń design aṣọ ńgbà yẹn. Mo lẹ́ni iṣẹ́ yẹn náà. So yẹn ni mo fi ń ṣe one or two things tá a máa fi ń jámà. Pé ìdọ́jọ́ yẹn nìyẹn tá a máa débẹ̀, ó kàn, mo kàn rí pé gbogbo àwọn star tá a máa ń wò lókè lókè, mo kàn rí wọn pé, ah, àwọn Fathia Balógun lélẹ̀, àwọn Saheed Balógun lélẹ̀, àwọn Ògògó lélẹ̀. Bí mo ṣe get into it nìyẹn pé, ah, mo like iṣẹ́ yìí o, because àwọn tèmi máa ń wò ní TV tí mi ò ní dream pé mo lè ever láyé mi pàdé, tí mo kàn pàdé wọn bẹ́ẹ̀, tá a dẹ̀ jọ jókòó, wọ́n dẹ̀ fi mí sórí set, mo dẹ̀ act bí ẹni tó yẹ kó tí ń ṣiṣẹ́ yẹn ti pẹ́. So ní bọ̀bọ́ kan wá bá mi, Afeez, ló bá ní à pé, "Ah, ẹ̀gbọ́n, iṣẹ́ yìí, ẹ jẹ́ kó mú yín lọ sọ́dọ̀ ọ̀gá kan kẹ́ máa kọ́ṣẹ́." Ìyẹn lọ́gá ọ̀gá mi Àríkúyẹrí. Mo yẹ débẹ̀ nìyẹn, bọ́gà yìí fún mi fọ́ọ̀mù nìyẹn, mo yẹ di actor nìyẹn o. Kò sínú dream pé nǹkan tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀, mo kàn já wa náà ni. So bóyá rí nìyẹn.
Ẹ ṣeun gan. Iṣẹ́ tí ẹ wá kọ́ gbọgbọgbọgbọ yẹn, jẹ́ pé iṣẹ́ tailor tí ẹ ṣe, jẹ́ ṣì ń wá ṣe di wákàtí ìgbà?
Ah, mi rí ṣe mọ́, mi ṣe mọ́, mi ní parọ́ o, because láàrin mi àti àtọ́lọ́hún, nǹkan tó kọ́ kó bá nǹkan yẹn gbà yẹn ni pé kò sówó tá a lè fi invest lórí nǹkan yẹn tó máa fi tóbi gan. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ mọ̀ pé tí wọ́n bá ti jáde síta, ẹnu máa ti fẹ̀ gan. So ẹnu ti fẹ̀, wọ́n ń gbéṣẹ́ fún ẹ, gba 5,000, 10,000, hallelujah. So ó ti lọ, kò lè work mọ́, because a lè ní sùúrù pé ₦5, ₦2 yẹn mọ́.
Ṣe mọ̀, iṣẹ́ téèyàn ti ń ṣe tẹ́ pé wọ́n ti ń dáyàn mọ́, wọ́n ti ń rí ọ̀tẹ́ pé tó bá débì kan kọ́tẹ̀ tó lè fún ẹ lówó, máa kọ́kọ́ náwó ṣá. So kó wá wò pé iṣẹ́ tó máa jókòó tì tẹ́ pé kó tó gba 10,000, 100,000, ó máa pẹ́. Ṣe mọ̀ kó tó yẹ ká yọ ọmọ ta sígboro nìyẹn.
Ẹ ṣeun gan. Nígbà tí ó wá dé pé ẹ̀ ń kọ́ṣẹ́ tíátà yìí lọ́dọ̀ ọ̀gá yín yẹn, ǹjẹ́ ẹ ṣì rántí ìdojúkọ tí ẹ bá pàdé tó yẹ pé ẹ lè gbàgbé láyé?
Ha, ìyà jẹ mí gan. Ìyà tó jẹ mí nínú nǹkan tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé èèyàn máa appear nínú fíìmù láyé mi. Mo appear nínú fíìmù kan tó ń pè ní, ah, mi ì fẹ́ dárúkọ ẹ̀ torí pé ó máa ta bá àwọn kan, tó bá dẹ̀ ta bá wọn, á di yánpọnyánrin. Mi ì fẹ́ yẹn. So wọ́n sọ fún mi pé kí n má worry, ìwọ náà máa appear nínú fíìmù báyìí báyìí báyìí, àwọn fẹ́ ṣe fíìmù báyìí. Inú mi ń dùn gan pé ah, èmi náà fẹ́ ṣe fíìmù náà. Bá ní kí n lọ mówó báyìí wá. Mo ṣe lọ sí Kétu ilé ilẹ̀ ńgbà yẹn ní Alápẹ̀rẹ̀ nìyẹn. Mo kàn lọ kọ check ní máa kọ check báyìí, mo wá withdraw owó, mo fún ọ̀gá yẹn lówó. Wọ́n ní máa ṣe five scene tí mi ò rírú ẹ̀ rí láyé mi. Wọ́n máa ń kó wa sí crowd ni. So bóyá wá di orí set yẹn, wọ́n gbé kámẹ́rà sí mi wájú, wọ́n ya fíìmù fún wa pé à kíní kan a máa act normal normal. Nígbà tí fíìmù máa jáde, wọ́n sọ fún mi pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé fíìmù yẹn máa jáde lọ́túnla. Inú mi ń dùn. Mo ti sọ fáwọn tèmi pé ẹ má worry, fíìmù tí mo wà nú ẹ̀, à ó máa jáde, ẹ máa rí mi wò. Mo ti rojọ́ lọ, inú mi ti dùn gan. Bóyá jáde lọ́jọ́ yẹn náà bá ní iṣẹ́ yẹn ti jáde o, ó dẹ̀ gbọ́dọ̀ ra 2,000 copy. Ah, ìyẹn ló kéré jù. Mo ṣe ra copy yẹn bíi 2,000 nìyẹn. Gbogbo àwọn èèyàn mi, màá lọ bá wọn, èló lẹ máa fún mi, mo wà ń bi fíìmù yìí o. So gbogbo àwọn tí mo fún ẹ tó máa fún mi 5,000 tẹ, inú mi ń dùn gan. Ah, mo wá délé pé kí n máa wo fíìmù yẹn. Mo yẹn wo fíìmù yẹn báyìí, ah, one scene lọ, two scene lọ, three scene, ah, mi ríra mi nínú fíìmù yìí. But tó wá di tó wọ́n ṣe, mo kàn ríra mi bí ibi tractor báyìí tí mo kàn ń nọrùn báyìí lẹ́yìn. Ah, ìgbà wo lẹ sọ mí dìbà? Àṣé gbogbo ìgbà yẹn tọ́ làwọn ń ya fíìmù fún wa yẹn, wọn ò ya fíìmù o. Wọ́n kàn gbé kámẹ́rà sí wọn wájú pé ìwọ ojú ẹ̀ àbò ìyáláyà ẹ̀bí wọ̀ lóníṣẹ́ ìwọ ẹ̀. So ìgbà tó máa jáde, mo sunkún sunkún pé ah, ìwọ lọ́ọ̀ ṣe yẹ kó rí báyìí ṣá. So tí mi bá nípa fún yín, challenges pọ̀ ní iṣẹ́ yìí gan nígbà yẹn. Nígbà táwa ń sọ yẹn, mo fọlọ́run búra, ẹni tí ò bá ti lówó lọ́wọ́, wọn ò rí bí èèyàn. Even though tó bá ní talent ńgbà yẹn, tó ò bá ti ní backup, tó bá wọn ò fẹ́ mú ẹ. Torí àwọn ọ̀gá wa ń gbà yẹn, àwọn ọ̀gá tẹ̀ kọ̀ọ̀kan tèmi tó já àwọn ọ̀gá kọ̀ọ̀kan gbà yẹn tí mo fẹ́ dárúkọ, àwọn kan wà tó bá ti gbowó lọ́wọ́ ẹ̀, kó ra bíẹ̀ fún wọn, kó rọtí fún wọn, kó ṣe nǹkan kan fún wọn, they don't want to know you. So ẹni tó bá ti lówó lọ́wọ́ nìkan náà máa ń rí bí èèyàn. But nǹkan tó kọ̀ wá ń bí iṣẹ́ yìí ni pé tó bá ti give up anything tó bá ti ń ṣe, tó bá ti give up, one day, one day, the whole world will celebrate you. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun gan.
Yes, sir.
Lẹ́yìn ìgbà tí ẹ wá di ọ̀gá iṣẹ́, kí ni ìdojúkọ tẹ́ ti bá pàdé lẹ́nu ìgbà tẹ́ di ọ̀gá iṣẹ́? Lórí ìdojúkọ yẹn nígbà tẹ́ ẹ kan ó yàtọ̀, ṣùgbọ́n nísìnyí tẹ́ wá di ọ̀gá iṣẹ́, èwo lẹ ti bá pàdé tó yẹ pé ẹ ẹ̀ tí ẹ lè gbàgbé?
Ṣe rí, ti ọ̀gá iṣẹ́ tún le ju ti ọmọọṣẹ́ lọ. Ṣe wọn pé téèyàn bá ti wà lọ́gàá, wọ́n ti rí picture kan pẹ̀lú ẹ̀ pé alágbájá lélẹ̀. Ṣe wọn pé èèyàn máa ń gbàdúrà kó má dẹni àná. Iṣẹ́ nǹkan tẹ́mi kàn rí pẹ̀lú iṣẹ́ yìí ni pé má lọ rẹ̀, má ní pé lágbájá is my best friend nídìí iṣẹ́ yìí o. Nídìí iṣẹ́ tíátà yìí, tó bá ní best friend yìí, tó bá múra, ọmọ adẹni àná. Tó bá dẹ̀ opportunity kan pé ọ̀nà yìí ọ̀nà oríire mi ni, má jẹ́ kí oní tíátà mọ̀ pé ọ̀nà tó ń gbà ṣoríire lélẹ̀, because no matter how it is, when it is time, wọ́n máa bring you down ṣá. Nǹkan tó bá dẹ̀ mọ̀ ń pa ẹ̀, wọ́n máa padà lo against ẹ. Ìyẹn bóyá wọ́n ṣépè ẹ̀ fún àwọn èèyàn ni, bóyá ó wà nú ègún ni, I don't know. Wọ́n ń fẹ́ rí dáadáa mọ́yàn. Èèyàn tó máa ń fẹ́ rí dáadáa mọ́yàn nu wọn kò wọ́pọ̀. Mo tún wà lórí set rí tó gbé mi tán ní ta ló máa ṣiṣẹ́ yìí? Wọ́n ní lágbájá ló fẹ́ play role yìí. Wọ́n ní à MJ ló máa ṣe. Wọ́n ní MJ, ah, MJ ò lè ṣe. Ọmọ sáré kan pera wọn sẹ́yìn ọwọ́, MJ ò lè ṣe sí yìí. Àbí yẹn wọ́n sọ fún, ah, ọ̀gá yẹn wọ́n sọ fún wọn pé bọ̀bọ́ iṣẹ́ alẹ́ ní tó lè ṣiṣẹ́ yẹn nílé yìí. So wọ́n wá ń pera wọn sẹ́yìn. Máa yẹn wá bet lórí, ó ní tí MJ bá ti ṣiṣẹ́ yìí, tí ò bá ti act dáadáa, ẹ wò anybody tó bá wùn yín ni kẹ́ ẹ lò. So bá ti máa dórí set yẹn tó máa padà ṣe báyìí, tí mo act, tí mo ṣe scene one lọ́sẹ̀ wá ní à ẹlẹ́bùkún yìí dẹ̀ ti mọ̀ pé ẹ, but purposely because wọ́n ti léèyàn kan tó ti gba bribe lọ́wọ́ ẹ̀ tó fẹ́ lò, so they really want to bring me down, kọ́kọ́ condemn mi, kọ́ dẹ̀ mẹ́ni yẹn. They don't want to know bóyá ẹni tó ti ń kọ́ṣẹ́ yẹn tẹ́lẹ̀ àbí kò kọ́ṣẹ́ yẹn tẹ́lẹ̀.
Tí wọ́n ní pé kán ṣáà ti réyọ̀ tó bá ti fún wọn lówó bọ̀. Nǹkan tó jẹ́ kó dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ náà ń sìn wọ́n padà ẹ má jẹ́ ká sọ̀rọ̀ torí ẹ̀san wà. Ṣe rí ilé ayé tá a wà yìí, ilé ẹ̀kọ́ ni fẹ́ni tó bá mọ̀, tó bá dẹ̀ gbọ́n bọ̀. Ẹ mọ̀ nǹkan tí ò ń jẹ́ kémi ṣe bẹ́ẹ̀ ní problem much, tí ò dẹ̀ ń jẹ́ kí ẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ kan bà mí, ni pé gbogbo ìgbà ni máa ń ready. Téèyàn bá ṣe dáadáa fún mi, máa ń believe pé ó ṣe mistake ni. Ọjọ́ tó bá ṣàìdá fún mi, ọjọ́ yẹn gangan ni màá ṣe mọ̀ pé yes, ó ṣe ṣe nǹkan tí ó fẹ́ ṣe lélẹ̀. Ṣe rí, mo face challenges kan ní 2004. Ó critical gan débi pé nídìí iṣẹ́ yìí, mo wò pé ṣé màá dẹ̀ lè ṣe kinní yìí mọ́, torí pé èmi jẹ́ ọ̀ tó máa ń fọkàn tọ́yàn gan, máa ń like kí n fọkàn tọ́yàn, kí n dẹ̀ gbẹ́mìí léèyàn pé ok, tẹ́mi àti ọmọ. I'm a kind of a person tó yẹ pé tí n bá máa báyàn ṣe, màá bá ẹ ṣe. Tí mi bá ní bẹ́ẹ̀ ṣe, màá fún ẹ latitude, wàá mọ̀ pé MJ ò ṣe kí ni, kò like ẹ. Ṣe rí, mo ní iṣẹ́ kan tí mo fẹ́ ṣe mọ́ ẹ̀mí, mo ò ní sọ title ẹ̀. Mo wá fún ẹni ọ̀gá mi ní, ọ̀gá mi kan ní owó yẹn. Ó wá ní iye báyìí la máa kọ story. Mo fún ọ̀gá yẹn lówó story. Ó wá ní iye báyìí la máa yaṣẹ́. Mo ṣáà hustle, mo gba owó yẹn bọ̀. Nǹkan tí mo wá rí bẹ́ẹ̀ ni pé nígbà yẹn, mo yá owó báǹkì ni. Mo lọ sí báǹkì, mo lọ yá owó ni. So tán la máa fi ya fíìmù yẹn. Bàtà wá ṣe tán, àwọn wàá ya fíìmù yẹn mọ́. Ah, kí ló ṣẹlẹ̀? Story nǹkan ní kí n má worry, owó kíní ńkọ́? Wọ́n ní kí n má worry pé àwọn máa yà. Mo á ní, à, ìgbà wọn láwọn fẹ́ ya fíìmù? Fíìmù tí mo lọ yẹ, èmi ò dẹ̀ mọ̀ ń gbà yẹn pé wọ́n èyí yáwó ṣe fíìmù. Tó bá lọ yáwó ṣe fíìmù, o lè believe pé wàá tètè rówó. Tó bá tètè rówó, wọ́n á ju ẹsẹ̀ wọn. So mo dẹ̀ lọ yáwó ń gbà yẹn ni. But tó wá di time tó yẹ kí ẹni tá à ń sọ kó ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́, wọ́n gbowó lọ́wọ́ mi, owó tí mo lọ yá. Kí la máa ṣe? Mi wàá mọ̀. Wọ́n á rí i pé mo ní problem kan gbà yẹn. Problem tí mo ní ni pé circle bí tá a ti ń ṣiṣẹ́ ń gbà yẹn, circle yẹn, a máa ń ṣiṣẹ́ tẹ̀léra wọn back to back. Mo ṣáà rí pé wọn pè mí fún iṣẹ́ mọ́. Ah, kí ló ṣẹlẹ̀? Mi ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bóyá di time kan, mo ṣáà rí i pé lady kan bọ́ yẹn fi set me up ni. Wọ́n wá set me up. Àjọ wà nù fanagan, ẹ mọ̀ bí kán lè wà nù fanagan báyìí la jókòó sí. Kí ẹ dẹ̀ wá bá mi, ó dẹ̀ ń bá mi ṣe lákànjọ́ ń sọ̀rọ̀ láàrin mi àti yín àtọ́ lọ́hùn. Mo fi dàgé búra, kò sí nǹkan kan láàrin wa. The next thing tí máa rí lọ́jọ́ kejì, mo kàn rí i pé ẹni tá à ń sọ yìí kàn pè mí ni, ọ̀gá wa tá à ń sọ yìí kàn pè mí ni, "Ìwọ lọ rojọ́ fún ẹni báyìí pé mi gbowó lọ́wọ́ ẹ, mi ì tí ì ṣe fíìmù, torí ẹ̀ ló fi tún wá lọ ń bá lágbájá yìí sùn nínú mọ́tò." Mo lè mi nígbà wo nìyẹn ṣẹlẹ̀? Wọ́n ṣe gbọ́rọ̀ yẹn dọ́dọ̀ marketer kan nìyẹn. Ọ̀dọ̀ marketer tó dé yẹn, tí máa sọ fún yín pé complete 6 years ní marketer yẹn, tó bá rí mi bí poster báyìí, máa ní kán yọ mi. Tí máa wà níbi fíìmù kan, á ní kán edit ẹ̀ pé òun ò fẹ́ rí mi ń bẹ̀ rárá. Kí ni mo ṣe? Mi ì mọ nǹkan tí mo ṣe. Ah, nǹkan yẹn ò ṣáà, but the only thing tọ́lọ̀ ń fi help mi gbà yẹn ni pé, ẹ mọ̀, owó díẹ̀ wà lọ́wọ́ mi. Àwọn tó dẹ̀ sì like mi náà, ṣé wọn pé kò sí bó ṣe wọ́n lè rí tó náà, àwọn kan náà máa wà tó yẹ pé kó máa kú lọ báyìí, wọ́n sì máa dúró tiẹ̀ pé lágbájá o, èèyàn mi ní, nǹkan kan ò ní ṣe ẹ́. Èèyàn kan wá pè mí gbà yẹn pé, "Kí ló ṣe fún marketer báyìí?" Mo ní, "Like how? Mi ì ṣe nǹkan kan." Wọ́n ní wọ́n sọ pé nǹkan báyìí báyìí. Mo ní, "Ah, ẹni tó ń sọ yìí, mi àti ẹ ò fẹ́ra rí, mi ì dọ́dọ̀ ẹ̀ rí, mi kódà àjọ kọnu fẹ́ síra wa rí." Nígbà yẹn, lóòótọ́ lóòótọ́, ó ní problem kan, mo dẹ̀ help ẹ̀, ó dẹ̀ ń gbé lọ́dọ̀ mi, but kò sí nǹkan kan. Gbogbo family ẹ̀ ló wà lọ́dọ̀ mi. Bàbá, tí mi bá ní tọ̀ yín, mo jẹ ya kínní ẹ̀ fún bíi 7 years, 7 years ní nǹkan tí mi mọ ọwọ́, tí mi ò dẹ̀ mẹsẹ̀ lé lórí pé àkọ́kọ́, tẹ́ ẹ̀ bá gbàgbé, mo fún wọn lówó kán bá mi kọ story náà, láwọn fẹ́ ya fíìmù fún mi, wọn ò fún mi ní story. Ẹlẹ́ẹ̀kejì, mo fún wọn lówó pé kán ya fíìmù, wọn ò ya fíìmù yẹn, owó wọgbó bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n tún wá dúró, wọ́n set èèyàn up láti rí pé báwo náà ṣe lè bring me down lórí ìgbìyànjú pé nǹkan tí mo fẹ́ ṣe láti pé kí n lè gain nǹkan yẹn náà fi tún wá, náà tún wá promote nǹkan yẹn dé ọ̀dọ̀ marketer tí mo wá ìyá 7 years. Tó bá jẹ́ èèyàn, bàbá, tẹ́ ò bá múra, iye ọjọ́ kan tó bá jẹ́ èèyàn ṣe, ẹ mọ̀ báwo ló yẹ máa rí. So tó máa pè mí bì kan gbà yẹn, máa ní, "Ẹ má pè bọ̀bọ̀ yẹn." Tó máa pè mí, "Ẹ má pè jàre, ẹ má pè jàre." Ṣẹ́ni tó dẹ̀ tún jù ní industry, tó bá ní talent, àgbákò ni o. Tó bá ní talent, àgbákò ni o. Ẹni tó bá ti ní talent, wọn kì í like ẹ o. Wọn ò ní fẹ́ kó gbérí o. Wọ́n máa ń fẹ́ pé, ok, ìwọ ní talent, má worry. Tó má pè ẹ́ níbì kan, ẹ má jò débẹ̀, because wọ́n ti mọ̀ pé tí lágbájá yẹn bá ti débẹ̀, Wọ́n máa rí, wọ́n dẹ̀ máa rí picture ẹ̀. From there, people will love to be with that person. Wàhálà máa dé. So ẹ wo bàbá, mélòó la fẹ́ máa sọ? So a ṣàdúpẹ́ ṣá pé nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé ẹni tó bá ṣe ń di pẹpẹ, ó máa jẹ́ ń di pẹpẹ. Ẹni tí wọ́n bá dẹ̀ ń bá ń ṣe lóòótọ́, òtítọ́ máa ń fìyà jẹyàn o, pọ̀ tó bá pẹ́, tó bá yá, ó máa padà jọba. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun, ẹ Ẹ ṣeun, ẹ ṣeun.
Ṣe rí nìyẹn.
Gẹ́gẹ́ bí ọmọ ògbóró, báwo lẹ ṣe ń cope nígboro? Torí a ti rí bí àwọn olólùfẹ́ tí wọ́n pé tí wọ́n bá àwọn olólùfẹ́ yín, tí wọ́n bá rí yín níta, wọ́n ṣe máa ń ṣe. Báwo lẹ ṣe ń cope? Báwo lẹ ṣe ń manage fame yìí?
Ṣe rí, ẹni tó bá akọ máa ń gbàdúrà orúkọ ni, àgbákò ni. Tẹ́ ọ̀ bá lórúkọ, problem tó tó orúkọ láyé yìí ò ti sìn. Ṣe rí nǹkan táwọn kan ń ṣe tí wọ́n mú jẹ lọ, kó ní òkó lórúkọ má dé díẹ̀ o, tó lórúkọ bá dé díẹ̀, ayé àbàjẹ́, ariwo dẹ̀ máa ṣe kíni. Kí ni mo fẹ́ mú jáde ni pé tí ó bá lórúkọ tí ò bá lówó, ah, ìkà lọ́lọ́run ṣe fún un. Ọlọ́run dáríjì mi, because báwo lè fẹ́ ṣe kó tó di pọ́n tiẹ̀ máa sọ pọ́n fún ẹ ní nǹkan kan? Olórúkọ tí ò bá kí ń ṣèyàn yẹ̀yẹ́, tó bá jẹ́yàn tí ó lójú tì, tó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe, ó ti mọ̀ pé tó bá ti ń jáde, ó ń jáde towótowó ni, because àwọn mẹ́rùkú ń gbòòrò, kò sí tó kàn wọ́n. Àláyé ẹ máa fà á lérò, kò sí nǹkan tó kàn yín pẹ̀lú gborí burúkú yẹn. Àbá tó bá dẹ̀ tún rí i pé ò fáwọn olówó, olóòórùn bọ̀bọ̀ yẹn jọ, ọkọ máa ń ṣe bí olóòrùn, ọdẹ máa láwọn superstar olóòrùn làwọn eléyìí, mi ò mọ̀ yá, mi ò mọ̀ yá ẹ rí, wọ́n máa tún wọ ẹ. Ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí èèyàn tó lójú tí ojú máa tì ẹ́ pé èló mo fẹ́ fún wọn, and then tá a bá máa sọ́nà owó yìí náà nìyẹn pé àtẹ̀mọ́ ẹ, àdẹ̀ respect ẹ, I appreciate nǹkan tó ń ṣe, kí wọn náà dẹ̀ mọ owó kó ṣe kínní, kó fún wọn lówó. Then tó bá dẹ̀ ti fún wọn lówó, that means oh exist lójú wọn nìyẹn. So kọ́lọ̀ má ṣe wá lólórúkọ tí ò ní lówó. Bẹ́ẹ̀ bá lórúkọ tí ò bá lówó, ìrònú ni yóò padà pa o. Ẹ̀hẹ́, ó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun gan. Kí ni nǹkan tó burú jáì jù tí àwọn olólùfẹ́ yín tí wọ́n ti ṣe fún yín nígboro rí? Ṣé ìrántí nǹkan tó burú jù tẹ́ lè gbàgbé?
Ó ṣẹlẹ̀ sí mi Mile 12 dáadáa. So ìgbà yẹn, ẹ mọ̀ àwọn ṣẹ́dá, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan pé téèyàn bá ti lówó, kéèyàn máa ṣe fíìmù kan, máa rí mb fíìmù kan dẹ̀ ti mọ̀ ẹ́. So kó má wàá rówó ra mọ́tò, kó máa lọ. So ní Mile 12, àwa náà máa àwa tó bá ti wá fìlà tó fi bojú báyìí, sọ́kọ̀ máa rí ẹ ní Mile 12 yẹn ní under bridge, ọkọ̀ náà àlàyé ó máa ra ṣìnáàpù fẹ́mi yàrá ya kiri kan, ó dẹ̀ dì mọ́ mi. Inú mi náà dùn mọ́ rẹ́rìn pé àtẹ́ǹkì ọmọ ayé orí ẹ̀ wà ń bẹ̀, àṣọ ti jágo mi. Ah, mi mọ̀. So ó kọ̀ dẹ̀ kọ́nà, mo dé, bọ̀bọ̀ kan wà, ọmọ ayé, ọ̀rẹ́ mi ni, nàpàdé mi gan. Gbà tí máa rí, mo dẹ̀ débi kiosk ẹ̀yẹn máa ń ta bàbá jẹ̀bù, mo dẹ̀ débẹ̀ kí n yọ fóònù mi náà, àti fóònù àtago wọ́n ti yọ. Ah, mo wá ń kọrin pé ìyà yìí jẹ mí gbé, ta ló lè bá mi dọ́gba? Kò sẹ́ni bọ́dì mọ́. Ìgbà tọ́rẹ́ mi yẹn máa sọ, ó ní, ah, ọ̀rẹ́ mi, ọjọ́ yẹn mo sunkún gan, mo sunkún gan pé torí ẹ̀ bá rí i pé máa ń sọ fáwọn èèyàn, mọ́tò tó ń wò yẹn kò ń ṣakọ o. Tó bá ní mọ́tò tó ń ṣakọ, orí ẹ̀ ò pé ni. Ìyàwó ilé tó ju ìyàwó ilé lọ ní mọ́tò. And then instrument kan jẹ́ pé ó máa ń jẹ́ káṣírí yàn bò. Ó dàbí ẹni tí ó bá kọ́lé, tí ò bá rí bẹ́ẹ̀dì gbé sínú yàrá ẹ̀, tí ò bá mú àwọn èèyàn wọlé, ṣẹ̀ mọ̀ pọ́n ní mọ̀ pé kò ní bẹ́ẹ̀dì nínú yàrá. Tó bá mú èèyàn wọlé, làṣírí ẹ̀. Bí ọ̀rọ̀ mọ́tò ṣe rí nìyẹn. Ló jẹ́ sọ pé téèyàn bá lórúkọ, tó bá ti lówó. Mo sunkún lọ́jọ́ yẹn, àwọn èèyàn orí mi pè mọ́, kò síbi tó fẹ́ pè mí sí. Nǹkan tí mi ń sọ yẹn, mo máa lo bóyá bíi one month tẹ́ pé bígbà tí mi exist láì mi function mọ́, because hotline mi ni, kò sí bóyá fẹ́ pè mí. Ṣáwọn èèyàn ṣẹ̀ máa lọ máa kanlẹ̀kùn, á máa ní ẹjọ́ ń bo nílé MJ kan, á máa kanlẹ̀kùn mi kan tó wá pè mí ni. Ọlọ́run má jẹ́ n rírú ẹ̀ mọ́ o. So tó bá gba SIM card lọ́wọ́ yàn ń gbà mí pẹ̀lú fóònù, ó lè sọ̀yàn dẹni àná o. Sọ bóyá rí nìyẹn, bàbá.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan.
Thank you, bàbá.
Orin tẹ kọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ẹ̀, orin yẹn ó funny gan, ṣùgbọ́n mo fẹ́ ká padà gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ti kọ́kọ́ bá wa sọ. Ẹni pé tẹ́lẹ̀ kó tó di pé ẹ fẹ́ ṣeré orí ìtàgé, torí ẹ tiẹ̀ ní lọ́kàn pé ẹ máa padà ṣe orí ìtàgé, ṣùgbọ́n ẹ sọ pé ó wù yín bí pé kẹ́ máa kéwì. Ǹjẹ́ ẹ sì máa ń kéwì nínú sinimá títí di wákàtí ọ̀wọ̀?
I love chanting like Mo love ẹ̀ gan.
Ẹ ṣì ń ṣe? Ǹjẹ́ ẹ lè fi bí ìṣẹ́jú kan àbí méjì kẹ́kọ̀ọ́ fi kéwì káwọn aráalé kọ̀ mọ̀ pé?
Wọ́n ní bí ajá bá jákò, ajá jùbà fún lóko ní àgbẹ̀rúkọ wá sí jùbà fèpè. Àgbẹ̀ tó jùbà fèpè èpè ṣé ni ó fagbẹ́ lójú kálẹ̀ tó lẹ́. Lẹ́ni mo rí ibà fọlọ́wọ́ bá mi. Adélébọ̀ tí máa ń jà sírin, ọmọ ẹlẹ́nu gígùn ni ó mọ̀ bí.
Obìnrin tá a bá ń bá sùn tí bá ya sóyin tí obìnrin náà ní fi ń so ọmọ wèrè tí ó jà láàfin ọ̀run lílọ ọlọ́lọ́ mímọ́dé ìyẹ̀rọ kí ó ọlọ́fà mọ́jọ ọmọ gúnugún tí mo rí mo dá sàkẹ́rì àkàlàmọ̀gbò mo rí mo dá sàkẹ́ǹbẹ̀kùn ọlọ́lọ́ mi ó ni mo rí mo dá sàlà lọ́bẹ̀ yẹ̀rọ kí mo ni mo rí mo dá sàlà lọ́pá ìlú ìyá mi. Àwọn ọlọ́mọ òkè ọ̀jẹ́, òkè òmù, òkè òbàyà, òkè ní ọ̀lẹ́yìn ogunlé ọkọ ọmọ ọba ẹbẹ àtàlélógójì àdá ọmọ ọba ẹbẹ ọmọ wọn dáríjọ wọn bókè sọ ọ̀tá bẹ́ẹ̀ ni wọ́n dáríjọ wọn bókè sọ ọ̀tẹ̀ òkè náà ní ọlẹ́yìn ogunlé ọkọ ọmọ ọba sọ̀rọ̀ àjọkáyé ẹ̀ẹ́dì gbàdúrà alágbẹ̀dẹ ọmọ àwúrí túnrìnrìn àgbẹ̀dẹ mi ṣùṣù lọ́nà àti ìrè ìrè lẹ́ẹ̀tì bọ̀lẹ̀ mọ́kọ́ fún mi wọ́n bẹ̀ bá fọ́kọ́ fún mi wọ́n èmi náà ní mùsùlùmọ̀ lọ́nà oko ìyá mi, òòṣà mi, ìyá mi, irinṣẹ́ mi, ìyá mi, ó ó ó ó ṣá mi ọmọ ọmọ rọwọ́ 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 ọjọ́ tọ́lágbàdà ò bá lọ́wọ́ tọ́lọ́kọ́tà ládàá ó wọ́n mọ̀ sọ̀bọ̀ lọ́nà oko wọn lálàgbẹ̀dẹ wọn ló jẹ́rìí àgbẹ̀dẹ mi ṣùṣù lọ́nà tìrè. Eégún ni mí mo mọ̀ fúnra mi, òòṣà ni mí mo máa láyé ọ̀tọ̀. Àjà ní òṣè fi sapò, ń ò ṣe mú lọ́wọ́, ń ò ṣe dìlẹ́rù, ń ò ṣe gbélé. Ọmọ làálàá mi. Ẹ ti gbé tí mo máa jẹ dé, ìjọba ní kó máa lọ, á máa lọ ní o.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ẹ ṣeun gan.
God bless you.
Báwo ni ẹ ṣe máa ń rí àwọn nǹkan wọ̀nyí, àwọn ewì tẹ̀ ń ké, báwo lẹ ṣe ń gbé jáde? Kí ni nǹkan tẹ̀ ń rí? Kí ló inspire yín gangan tó yẹ pé ewì yìí ó wà lára wọn? Báwo lẹ ṣe ń rí wọn?
Ẹ mọ̀ pé máa ń sọ nǹkan kan fáwọn èèyàn openly, fáwọn míì tí wọ́n máa ń sọ pé bóyá àwọn Ọlọ́run lórí àpáta, àwọn wa lọ sórí òkè. Mi sọ pé kò rí bẹ́ẹ̀ o, bọ̀kọ́ Ọlọ́run ọba ò sí níbì kankan tó ju inú ọkàn wa yìí lọ. Ṣẹ́rí, tẹ bá fẹ́ ṣe nǹkan kan, tẹ bá study Ọlọ́run, fẹ́ni tó bá gbọ́n, tó bá sọ pé orí yìí dẹ̀ ń fọ́ mi báyìí, tó bá ṣe gbọ́kàn sí pé orí yẹn ń fọ́ ẹ, orí yẹn á máa fọ́ ẹ lọ ni o. Tó bá ní passion fún nǹkan pé mi fẹ́ ṣe nǹkan yìí, tó dẹ̀ tó nígbàgbọ́ lórí ẹ̀, bó ṣe bí ìmísí yẹn ṣe máa máa wá, ò ní mọ̀, wàá kàn ṣáà rí i pé ìmísí Ọlọ́run wá lórí nǹkan yẹn. So torí ẹ̀ náà fi máa sọ pé ká tó lè ṣe nǹkan, ká kọ́kọ́ jẹ́ make sure pé ọkàn wa ó wà ń bẹ̀, ká kàn má ṣe pé alágbájá ń ṣe nǹkan yẹn, ohun èmi náà, because tó bá rí nǹkan tí ò dá ń pẹ́ nìyẹn, ọjọ́ tó bá fi nǹkan yẹn lẹ̀, kò ní wù wọn náà mọ̀. But tí nǹkan yẹn ó wá lọ́kàn mi, ó dẹ̀ máa ń wù mí. So mi ì mọ bó ṣe máa wá, mo ṣáà rí pé mò ń ráàánú Ọlọ́run ṣá.
Pẹ̀lú fọlọ́, ẹ ṣeun gan. Mo ní ìbéèrè kan tí màá tún sáré béèrè lọ́wọ́ yín. Mo ti rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onítíátà, tá a bá bá wọn sọ̀rọ̀ pé, "Ah, tẹ́ bá fẹ́ ṣiṣẹ́," ẹlòmíì á sọ pé tóun ò bá mọtí, tóun ò bá fa sìgá, tóun ò bá ṣe nǹkan, òun ò ní lè build confidence láti lè ṣiṣẹ́. Ǹjẹ́ ìyẹn náà ṣé ó rí lọ́dọ̀ yín bẹ́ẹ̀?
Ah, èmi ò mọ tí mu o. Àwọn táwọn mi mọ̀ pé mi ì mọ tí o, mi ì mọ tí mu. Kódà èmi gọ̀ débi pé tí n bá lè mọ tí, ẹ rò bóyá dìndìnrìn ni mi, ó máa ń jẹ́ kí èmi gọ̀ ni. Mo ti taste ẹ̀rí, mo taste ẹ̀rí báyìí tán gbé mi sórí set, mo ò ríṣẹ́ ẹ̀ ṣán padà ní aláyé ẹ̀ máa lọlé. Agbójẹ̀dí tí ẹ̀ mú mu lọ́jọ́ yẹn lájà ọ̀sìn Emmanuel wà ń bẹ̀, agbójẹ̀dí lásán mo mú èèmọ̀ agbójẹ̀dí báyìí, mo gọ̀ straight. So èmi èé fọtí ṣe anything. Gbogbo nǹkan tí n bá fẹ́ ṣe, máa ń ṣe látọkàn mi. So tí n bá ti rí èrò àbí tí n bá fẹ́ ṣe nǹkan tí mo nífẹ̀ẹ́ sí, inspiration yẹn máa máa wá, inú mi dẹ̀ máa ń dùn pé, ah, I am doing what I love most. So that is it.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Torí àkókò, kí lè yọ̀ǹda yín. Mo ti rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oní tíátà, wọ́n máa ń nífẹ̀ẹ́ sí àwọn onífújì. Yálà dẹ̀ ti rí àwọn onífújì náà tó jẹ́ pé nígbà kan náà títí di wákàtí ọ̀wọ̀, àwọn náà ń ṣe tíátà. A rí pé iṣẹ́ tó jẹ́ pé ó wọra wọn ni. A ti rí oní tíátà náà tóun náà ń kọ fújì nínú iṣẹ́ tóun náà ń ṣe. Jẹ́ yín náà ṣe nífẹ̀ẹ́ sí orin fújì?
Ah, mo love Fuji gan. I love, mo láwọn mentor tó ń yapa. Agbọ́lọgbọ́ lórí bàbá sí látúndàdé alẹ́ àlá Amẹ́ríkà mi bá tó. Ó ti gbọ́ tí wọ́n ti kó bá tó máa jẹ́ o alábìnrin náà ní ìjọba kọ́ iṣẹ́ tiri. Tàbá ń gbọ́ Òṣùpá, tàbá ń gbọ́ Big Daddy Filẹ̀, Bàbá Ọgbọ́n, tàbá ń gbọ́ orin Òṣùpá náà, ẹ máa mọ̀ pé ó ní ìgbà tí mò ń sọ́nà ni o.
Tí mo ń sọ́nà ní tètètètètètè ìgbà tí mo ń sọ́nà ní o, tí mo ń sọ́nà ní tàbádẹ́ rí màlá náà, wọ́n ní èèyàn rẹ̀ la fi ń ju èèyàn rẹ̀, èèyàn bí la fi ń ju èèyàn bí. Ọlọ́run nìkan ní ọ̀sẹ̀ǹdà lè fi wé o. Example irú ẹ̀dá ò ní ìwọ fẹ́ gbogbo onífújì ṣàmì fọ́ fún everybody wọn. Ọlọ́run.
Ìbéèrè méjì péré ni tí máa fi parí ẹ̀.
Hey. Ah, Ọlọ́run mi gbà mí, bàbá mi gbà mí o, hallelujah. Mo wà pẹ̀lú yín.
Ẹ ṣeun.
Ẹgbọ́n wọn ní méjì péré ló kù o.
Méjì péré.
Ó yá, mo wà pẹ̀lú yín.
Àkọ́kọ́, àrígbà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ń pe MJ, MJ, MJ. Ǹjẹ́ lè bá a sọ túmọ̀ MJ yẹn àti pé kí ló mú orúkọ MJ yẹn wá gbọ̀ngàn?
Àwọn orúkọ mi náà ló mú orúkọ mi wá náà, tó bá ní Muhammad Jamiu. So M stand for Muhammad, J stand for Jamiu. So that is it.
Ẹ ṣeun gan.
Ó kọ ẹyọ kan.
Ẹyọ kan tó kù.
Ẹ̀hẹ́.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan.
Bẹ́ẹ̀ni.
Àmọ̀ràn kékeré fún àwọn olólùfẹ́ yín àti àwọn tó ń gbìmọ̀ pọ̀ láti ṣe eré orí ìtàgé, irú àmọ̀ràn kan, ẹyọ kan péré ìkẹ́kọ̀ọ́ bá mi fún wọn.
Eré orí ìtàgé dùn gan, celebrity náà dùn gan. Òun ni pé ṣe rí téèyàn bá jó lórúkọ, gbogbo nǹkan táwọn kan fi 20 years gbà, tọ́lọ́run bá ní káànú yẹn dé láàrin ìṣẹ́jú kan, ó máa rí gbà. But at the same time, challenges ibẹ̀ náà pọ̀ gan. Ẹni tí ò bá lẹ́mìí dáadáa kó stand well well kò lè ṣe o, because ojú ẹ̀ á rí, ojú ẹ̀ á rí, wàá face. But nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé anything tẹ́ bá fẹ́ ṣe, tó bá ti mọ̀ pé ó ti wá látọkàn ẹ̀, má wo any challenges, because tó bá ti face challenge láyé, yóò lè survive. So challenges ló máa ń prompt yàn débi glory. So if you are not ready to face the challenge, o ò lè survive láyé. So challenges náà ló máa pull. Ẹ mọ̀ pé tí landlord ò bá ní tenant lára, kò ní ronú pọ́n ta lé níbì kan, kò dẹ̀ ní ra lé pọ́n wọ́n ń talẹ̀ níbì kan. So challenges na normal thing tí o bá ti ready láti face it, so èèyàn dẹ̀ máa survive.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan.